A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ààrẹ Bọ́lá Tinubu ni a gbọ́ wípé ó ń ní ìpàdé lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú agbẹnusọ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Èkó Mudashiru Obasa, igbákejì rẹ̀ Mojísọ́lá Meranda àti àwọn aṣòfin mìíràn láti ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Èkó. Akọ̀ròyìn ṣe àkíyèsí bí àwọn aṣòfin yìí ṣe dé pẹ̀lú ọkọ̀ akérò Coaster Bus láàárín aago 2 ọ̀sán òní Ọjọ́rú kí àwọn ẹ̀ṣọ́ tó darí wọn wọ ọ́fíìsì ààrẹ ní Ilé Agbára ìlú Àbújá. Mojísọ́lá Meranda dé pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ṣùgbọ́n Ọbaṣá dé lọ́tọ̀ láàárín aago 3 ọ̀sán. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilẹ̀ ti mọ́ bá ẹni ọdún 21 olórí àwọn adàlúrú Salisu Mohammed tí wọ́n mọ̀ sí Dogo Sale lẹ́yìn tí ọwọ́ ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá bá a. Dogo Sale ni wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ògbólógbòó adàlúrú pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ láti inú igbó Rijana ní ìpínlẹ̀ Kaduna. Àwọn ni wọ́n lọ́wọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ ìwà ìjínigbé àti ìṣekúpa lójúnà márosẹ̀ Kaduna sí Lọ́kọ́ja sí Enugu. Agbẹnusọ ọlọ́pàá ìlú Àbújá Josephine Adeh ni ó sọ nínú àtẹ̀jáde òní Ọjọ́rú wípé ikọ̀ ọlọ́pàá gùn lé ìtanilólobó tó ṣe é fọkàn tẹ̀ tí wọ́n fi rẹ́bùrú Dogo Sale ní inú igbó Gidan-Nabe ní ọjọ́ 3 oṣù kẹta bí ó ti ń lọ ìjọba ìbílẹ̀ Káńsù Bwari ní ìlú Àbújá. Níbi wọ́n ti mú Dogo Sale ní ọlọ́pàá ti rí ìbọn AK-47 rifle kan, magazíìnì méjì, 60 rounds of live ammunition àti mílíọ̀nù 3 náírà tí wọ́n fura wípé ó jẹ́ owó ìdásílẹ̀ ransom tí wọ́n gbà ní ọwọ́ọ rẹ̀. Lẹ́yìn tí wọ́n ti gbọ́ àlàyé lẹ́nu afurasí tí wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú ní ikọ̀ Anti-Kidnapping Unit gbé ìgbésẹ̀ láti tọpinpin lọ ibi ìpàgọ́ àwọn ẹgbẹ́ẹ rẹ̀ yòókù lọ inú igbó ní Kwasu, ìjọba ìbílẹ̀ Kàgátò, ìpínlẹ̀ Kaduna ní ọjọ́ 4 oṣù kẹta ọdún 2025. Adeh fìdí ẹ̀ múlẹ̀ wípé níbẹ̀ ni àwọn adàlúrú yòókù tí wọ́n dìhámọ́ra ogun ti dènà dè wọ́n pẹ̀lú èròńgbà àti gba ọ̀gáa wọn sílẹ̀. Lójú ẹsẹ̀ ni ikọ̀ ọlọ́pàá wọ̀yáìjà pẹ̀lú wọn kí wọ́n tó na pápá bora wọ inú igbó lọ pẹ̀lú ojú ọgbẹ́ ọta ìbọn lára yánnayànna, ṣùgbọ́n ọ̀gáa wọn tí wọ́n gbìyànjú àti dóòlà ni àwọn fúnra wọn tún yìnbọn fún láàárín ìfijúrinjú pẹ̀lú ìbọn. Wọ́n gbé e dìgbàdìgbà re ilé-ìwòsàn ìjọba ní Kubwa níbi tí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó ti di olóògbé. Adeh ní Kọmíṣánná Ọlọ́pàá Ọlátúnjí Dìísù gbóríyìn fún àwọn ọlọ́pàá wọ̀nyí fún iṣẹ́ akíkanjú wọn bí ó ti fi dá àwọn olùgbé lójú wípé ìgbìyànjú ń lọ lọ́wọ́ láti rí àwọn tí wọ́n sálọ wọ̀nyí mú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga tó fìkàlẹ̀ sí ìlú Àbújá ti da ẹjọ́ tí àwọn olówòo nàbì gbé wá síwájúu rẹ̀ nù níbi tí wọ́n ti ń béèrè fún ẹ̀tọ́ọ wọn lábẹ́ òfin láti ṣiṣẹ́ nàbì wọn láìsí ìdáwọ́kọ̀ láti ọ̀dọ̀ àwọn agbófinró òṣìṣẹ́ ìjọba àpapọ̀. Nínú ẹjọ́ tí Adájọ́ James Omotosho gbé kalẹ̀ lónìí ni wọ́n ti ní àwọn olówòo nàbì kò ní ẹ̀tọ́ lábẹ́ òfin kankan tí a mọ̀ tàbí èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ lábẹ́ ìjọba àpapọ̀. Adájọ́ ní àǹfààní wà láti fi ọwọ́ọ ṣìkún òfin mú olówòo nàbì kí wọ́n sì fi wọ́n sí ẹ̀wọ̀n lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ fún ọdún 2 lábẹ́ ìlànà òfin. Àjọ kan tí kìí ṣe ti ìjọba Alert Initiative for Protection of Rights of Children, Women and Indigents ní agbẹjọ́ròo wọn pe àjọ Abuja Environmental Protection Board (AEPB), FCT Minister, FCTA àti agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ lẹ́jọ́ gẹ́gẹ́ bí afẹ̀sùnkàn kìíní sí ìkẹrin. Nínú ẹ̀sùn tí wọ́n pè ní àwọn olówòo nàbì ti fẹ́ kí ilé-ẹjọ́ ṣe ìdáwọ́kọ̀ fún Mínísítà Agbègbè Ilé Ìjọba Nyesom Wike àti AEPB kí wọ́n má dí wọn lọ́wọ́ tàbí fi ọwọ́ọ ṣìkún òfin mú wọn lẹ́nu iṣẹ́ẹ wọn ní ìlú Àbújá. Wọ́n ní kí adájọ́ fi ẹ̀tọ́ọ wọn múlẹ̀ lábẹ́ òfin, ẹ̀tọ́ láti ṣe iṣẹ́ tí wọ́n yàn láàyò. Bákan náà ni wọ́n fẹ́ kí ilé-ẹjọ́ sọ bóyá ó jẹ́ ojúṣe AEPB láti máa kàn wọ́n lábùkù, mú wọn tàbí fi wọ́n sí àhámọ́. Lẹ́yìn gbogbo ẹ̀sùn tí wọ́n kà kalẹ̀ ní Adájọ́ Ọmọ́tọ́ṣọ́ ní òfin kò fi ààyè gbà wọ́n, ohun tí wọ́n ń béèrè kò lẹ́sẹ̀ ńlẹ̀, Fún ìdí èyí wọ́n ti dà á nù bí omi ìṣanwọ́. Adájọ́ ní irúfẹ́ ẹ̀kọ́ wo ni agbẹjọ́ròo wọn fẹ́ kọ́ ará ìlú láwọn tó ṣe wípé ó yẹ kí wọ́n máa gbé ìgbésẹ̀ tí yóò mú ìdàgbàsókè bá ìgbé ayé ọmọbìnrin (girl child) kí wọ́n sì dáàbò bo ẹ̀tọ́ àwọn obìnrin sí ipa rere láwùjọ, yálà tí wọ́n fi ń wá ọ̀nà àti mú àìsàn látara ìbálòpọ̀ túbọ̀ gbilẹ̀ sí i. Adájọ́ ní ó jẹ́ ohun ìtìjú gbáà kí wọ́n máa pè fún irúfẹ́ ẹ̀sùn báyìí bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé òwò nọ̀bì kò lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Mínísítà agbègbè ilé ìjọba Nyesom Wike ti sọ wípé kì í ṣe ẹ̀ṣẹ̀ ìwà ọ̀daràn bí wọ́n bá yọ gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara nípò. Níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé lónìí Ọjọ́rú ní Wike ti ní kí wọ́n yọ Fubara nípò bí ó bá ṣe ohun tí ó lè fa kí wọ́n yọ ọ́ nípò. Bákan náà ni ó fi ẹ̀hónúu rẹ̀ hàn lórí rògbòdìyàn òṣèlú tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Rivers bí ó ti ní ó ṣe pàtàkì láti gbé òfin ró. Mínísítà bu ẹnu àtẹ́ lu àwọn tí Fubara kó mọ́ra tí wọ́n jọ ń ṣèjọba. Ó ní iṣẹ́ òṣèlú kì í ṣeré ọmọdé, bí ó bá ṣe ohun tí ó gbà kí wọ́n yọ ọ́ nípò, èyí kì í ṣe ẹ̀ṣẹ̀. Èyí ń wáyé lẹ́yìn tí ilé ìgbìmọ̀ tí Martin Amaewhule darí fún Fubara ní gbèdéke wákàtí 48 láti fi ṣe àgbékalẹ̀ ìṣúná fún ọdún 2025. Gbèdéke Amaewhule wáyé lẹ́yìn tí ilé ẹjọ́ tó ga jù lọ pàṣẹ kí àwọn aṣòfin 27 ilé ìgbìmọ̀ padà sí ẹnu iṣẹ́ wọn ní kíákíá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.